Hurry now and enroll as Prem Film Academy presents the Fejos Baba Talent Workshop 2025-2026 academic session. At the Fejos Baba Talent Workshop, we offer the following program: Basic Certificate Program in Filmmaking, Advanced Certificate Program in Filmmaking, and Professional Diploma Certificate Program in Filmmaking. The FTW is an academic and spiritual bootcamp that will make a remarkable shift in your purpose and destiny, as there will be daily encounter clinics and prayer quakes. The theme for this session is The Lifter of My Head. Date 10th to 21st April 2025. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Course fee is 50,000 naira only, which covers tuition, accommodation, and campus package. Food will be sold on campus. Students can come on site with editable laptops and cameras if available. Come and be equipped as God's own apostle, Femi Adebile Fejos Baba, will be on ground to host and be a blessing to you. For more inquiries, send a WhatsApp DM to 081 6847 6985 or 07052059786. The Fejos Baba Talent Workshop, FTW, a God-ordained movement.
I just dey reason how all these things take start. Eh? And how we take find ourselves for this situation wey we dey so. Na so so run around, run around, waka, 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 waka. I don tire.
Ẹ wò, ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, mo sọ pé oògùn ni bọ̀bọ̀ yẹn lò. Bọ̀bọ̀ yẹn á máa lo oògùn.
Na because we no kpai that guy. Na because we no kpai am. Na him make Don just dey para for everybody, just dey para. Ha! True, true, that guy dey use something. If not, eh? We for don catch am now. Eh? Just dey disappear, dey appear like air.
Mo ti sọ fún yín pé oògùn ni bọ̀bọ̀ yẹn lò, jùjú ni. And I know their type. Wallahi tallahi, I know their type. Oògùn ló ń lò.
Hey guys, if you say the guy dey use jazz, we be street guys now. And we get street OT. Kedewo, I get one idea wey be say if we run with this idea, ha, the way my phone is straight. I tell you.
Okay. Yeah, vomit am make we hear.
Why we dey do like say we no remember say this guy get family? Shebi he get family? Eh? You see, na to just catch one of the family member, use am as bait. Oh, Peter, ó máa fọ́.
Especially àwọn òbí ẹ̀. Tá a bá ṣe tí Prince sọ yìí, bọ̀bọ̀ yẹn á sáré wá bá wa kàbàkàbà ni.
But tá bá ń sunkún, ó yẹ ká máa ríran. See, if we dey cry, we need to dey shine eye, dey see road. Una don forget wetin our eye see the last time we waka go the parents place? Una don forget? Abi una no just dey remember things?
Hi. Very bad experience. Experience yìí ò dáa at all. Kí ni máa wo àwọn òbí yìí náà á máa lo oògùn, wọ́n máa ní oògùn tó pọ̀ gan. Bóyá bẹ́ẹ̀ gan ni bọ̀bọ̀ yìí dẹ̀ ti rí agbára díẹ̀ tó fi ń ṣe tó ń ṣe. Ṣé rí? Bó kí la wá fẹ́ ṣe báyìí?
No don't forget say he get sister. And he love his sister die, no be small. Ṣé ti gbàgbé ni the last time wey Kalu catch his sister? You know the way the guy take fight Kalu? The kind struggle. The guy energy wey he put just rescue his sister. So case closed now. Catch his sister. He comes to us. Smooth.
Bad boy. Prince Ọmọọba tó ṣíọ. Ha!
Sharp.
Happening guy.
Sharp.
Update guy.
Sharp.
Wey bring food. Ah, I dey feel you. I dey feel you.
Sharp. See.
Ẹ dúró náà. Ṣé èmi ti gbàgbé ibi tí wọ́n ń gbé o? Mo ti gbàgbé rí àyè. Báwo la ṣe fẹ́ locate ibẹ̀?
Forget am. Prince, na you go run this update. And na that baby go use do am. Hmm?
You get it. I trust you. Prince. Oya no, oya, oya, oya.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ dẹ̀ kú ìtọ́jú wa.
Ah, ìtọ́jú wẹ̀, Ọlọ́run ní ń tọ́jú wa. Kí lèmi èèyàn lásán mọ̀ kí n mọ̀ mọ̀.
Ẹ ṣé mà, ẹ ṣeun mà.
Ọlọ́run ní ń tọ́jú wa.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ah, ọkọ rẹ ń kọ́, gbogbo ilé ń kọ́, ẹ ò tiẹ̀ bójú wẹ̀yìn láti gbẹ̀ ẹ ti lọ. Ah,
Ẹ má bínú, ẹ má bínú mà.
Tó ìyẹn náà dà, ọmọ mi wá ń kọ́, Zion mi ń kọ́.
Màmá, ẹ wò, torí ẹ̀ gangan ni mo ṣe wá.
Bíi tìbò, kí ló dé?
Kò sí nǹkan kan màmá, kódà èmi gan ló yẹ kí n máa béèrè béèrè yẹn lọ́wọ́ yín.
Bíi bòònù, ṣé kìí ṣe?
Màmá, Zion, Zion ọmọ mi tá a mú wá bí ọdún mélòó kan sẹ́yìn, èmi àti Frank, pé kẹ́ bá wa tọ́jú.
Zion?
Bẹ́ẹ̀ ni mà.
Níbí? Ṣé Zion ti dé tí mi ọmọ ni? Ah, bí ó bá tiẹ̀ wá, ẹ̀yìn náà lẹ́ẹ̀mú wà.
Màmá, Zion là ń sọ, Zion ọmọ mi àbí? Zion náà ni Zion.
Ah, ìyá Zion, má dẹ́rù bà mí.
Màá.
Ibi ọkọ rẹ ti wá mú Zion níbi ọdún 2 ní ìsìn ń lọ 3, ó ti wá mú bí.
Wá mú ta ni? A wá mú o, èmi ò wá mọ́mọ́ o.
Ah, hey, ẹ gbà mí, lẹ́yìn tọkọ rẹ ti wá mú, tó ti wá mú bí, àbí Zion kọ́ ni?
Ọkọ mi wo?
Frank.
Ah, ẹ wo màmá, tẹ bá ní bàbá ọmọ mo gbọ́, ṣùgbọ́n ọkọ, ẹ wo, kò kí n ṣọkọ mi o.
Ah, hey, mi gbọ́.
Ẹ wo màmá, Frank ò kí ń ṣọkọ mi.
Ah.
A kàn jẹra wa lọ́mọ ni, a kì í ṣe lọ́kọ láya rárá.
Ah, lẹ́ni tẹ́ ẹ jọ wá, ṣé kìí ṣe tí mò ń rò?
Ẹ wo màmá, Alẹ́mi àti Frank ò kí ń ṣe lọ́kọ láya, a kàn jẹra wa lọ́mọ ni.
Ah, eré àbáwàdà. Ah, Jésù ọkọ ìjọ o. Ah, ẹ̀yin ọmọ yìí ti bà nǹkan jẹ́.
Màmá mi ò wá mọ́mọ́. Ah.
Ah.
Bọ̀bọ̀, how far na, báwo ni?
Mo wà dáadáa, ẹ̀yin ńkọ́?
Ah, as you can see, mo wà okay.
A máa rí yín kẹ̀, ṣé kò sí àbí ẹ fẹ́ bá wa ṣeré ni?
Well, nothing much. Mo kàn need a little favour kan látọ̀dọ̀ ẹ̀ náà ni.
Favour?
Yeah. Ṣé o rí ọ̀rẹ́ mi? Ṣé o rí bọ̀bọ̀ journalist yẹn? Hard disk tá gbà lọ́wọ́ ẹ̀ àti lò tán. Yeah, so ṣé o rí akọni little issue kan ni mo notice pé a ti gbàgbé address ilé ẹ̀. Mo dẹ̀ rántí pé last time tá a fẹ́ lọ, ìwọ náà ló fún wa ní àdírẹ́sì ọ̀dọ̀ boy. Mo ní kí ìgbà tí mo ní ọ̀rẹ́ mi bíbá àwọn máa stress ara wa. Torí ẹ̀ mo ṣe ní kí wá bá ẹ pé jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá lè ṣe favour yẹn díẹ̀ fún mi, kàn sọ àdírẹ́sì ẹ̀ fún mi. Ó tán.
Okay. Bọ̀dá Prince.
Yes.
Ẹ wá kí mi ni àbí nítorí nǹkan tẹ fẹ́ gbà lẹ ṣe wá kí mi? So that means wípé tí ẹ bá need anything sí ẹ ní wá kí mi.
Wá kí ẹ bí ti bá o. Me, I be busy guy. Sórí, mo busy gan-an. Eh?
Bọ̀dá Prince, ọ̀rọ̀ yín dàbí àwọn onígbàgbọ́ tó jẹ́ wípé ìgbà tí wọ́n bá nílò nǹkan báyìí ni wọ́n máa ń wá ojú Ọlọ́run kiri. Tí wọ́n bá fi lè bá báyìí, ó tún dìgbà mìíràn kí wọ́n tó wá ojú Ọlọ́run. Wọ́n máa sọ pé àwọn busy. Wọ́n ní pé ọkọ tó fún mi ni, aya tó fún mi ni, iṣẹ́ tó fún mi ni. Jésù náà ló fún wọn ní gbogbo nǹkan yìí. Wọ́n máa pa Jésù tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó tún dìgbà mìíràn pọ̀ títí wọ́n bá ní ìṣòro kí wọ́n tó wá ojú Ọlọ́run.
Mi ò mọ̀ kí ló ṣe máa kà. Ọ̀tọ̀ nìkan tí wọ́n bá ẹ sọ báyìí, ọ̀tọ̀ ló tún ń sọ. Gbogbo eléyìí tó kà sílẹ̀ báyìí, ọ̀rẹ́ mi, mi ò mọ bó ṣe kọ ayé mi báyìí.
Nǹkan tí mò ń try láti sọ ni wípé ẹ máa wá dédé, ẹ máa wá kí mi, ẹ máa wá bá wa ṣeré. Ah.
All right. Mo ti gbọ́ tí yín sà. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, daddy wa, nǹkan tí mo béèrè lọ́wọ́ yín sà, ṣé máa wá fún wa ládírẹ́sì ẹ̀?
Ṣé mo wá rántí Báyìí. Address, address. Ah. Ọ̀dọ̀, ṣé mo rántí?
What is this?
Ẹ̀lú ṣàlàáfíà ni.
Àlàáfíà o.
Ó mọ̀ tó jọ́ mẹ́ta. Gbogbo ìlú lọ́hùn-ún ńkọ́? Àwọn ọmọ ńkọ́? Ìyá ńkọ́? Ìyàwó ńkọ́?
Oh, màámi. Àlàáfíà la wà.
Ṣé kò sí?
Ó kàn rẹra díẹ̀ ni.
Má fara lẹ̀ o. Má fara lẹ̀ rárá o. Ó pẹ́ tí mo gbúròó yín gbẹ̀yìn náà ni. Mo bá ní kí n wo nọ́mbà rẹ wo bó ti lọ́nu. Ó tiẹ̀ wá dáa. Màá kúkú wá fìyẹn wá kí yín. Màá bá yín ṣeré bí ọjọ́ mẹ́ta.
Rárá màámi, rárá rárá.
Kí n má wá kẹ̀. Kí ló dé? Ṣé mo ṣe ọ́ ni? Nígbà tó sì bu yẹ̀pẹ̀ ìlú yìí lọ́wọ́ tó ọ̀bẹ̀yìn wò. Mo sì ní kí n wá bẹ̀ ọ́ wò.
Oh, no, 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 màámi, ah, rárá rárá.
Ká tiẹ̀ fojú bara wa. Ó ṣe díẹ̀.
Mi ò kàn fẹ́ kẹ́ stress ara yín ni màámi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé. Oh, no, ìyẹn di dandan, ẹ máa wá, kò sí problem. Ẹ máa bọ̀. Yes ma. Ẹ ṣé, ẹ ṣé màámi.
Ah, o ṣeun, o ṣe ọkọ mi, o ṣé o, báńkílé o. Ìlú ńlá yá. Ó dáa bẹ́ẹ̀. Káì.
Hello, Daddy. Daddy, ẹ wo, ẹ jọ̀ọ́, mo nílò àdúrà yín ní wákàtí àtọwọ́, ẹ jọ̀ọ́. Daddy, ẹ wo, akọ̀wálé, ìyàwó mi ṣubú, bó dẹ̀ ránṣẹ́ wá sí hospital. Doctor bá ní wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún. Iṣẹ́ abẹ, òun náà ni wọ́n ṣe lọ́wọ́ sá. And I'm very afraid. I don't want to lose my wife. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ní orúkọ Jésù, ohun burúkú kankan kò ní ṣẹlẹ̀ sí ìyàwó yín. Brother William, mi ò ní fẹ́ kí ẹ gba ẹ̀mí ẹ̀rù láàyè ní àkókò tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí pé nǹkan tí èṣù máa ń fẹ́ òun nìyí. Mo fẹ́ kí ẹ ní ìgbàgbọ́ pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe.
Ìgbàgbọ́. Ah, ẹ wo bàbá wòlíì, kí n má parọ́ fún yín. Kò sí ìgbàgbọ́ kankan bí kankan. Kò sí ìgbàgbọ́ kankan bí kankan. Sincerely, sir, I'm afraid. I'm afraid. I don't want to lose my wife. Ẹ jọ̀ọ́, I need you to please join me in prayers. Ẹ darapọ̀ mọ́ mi nínú àdúrà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi wá lẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Ìwé Isaiah chapter 41 verse 10. Ó ní ìwọ má bẹ̀rù nítorí pé mo wà pẹ̀lú rẹ. Má fòyà, èmi ni Ọlọ́run rẹ. Èmi ó fún ọ ní okun. Nítòótọ́, èmi ó ràn ọ́ lọ́wọ́. Nítòótọ́, èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Ra William, ọ̀rọ̀ Ọlọ́run yìí ni kí ẹ fi máa gbàdúrà. Èmi pẹ̀lú yóò darapọ̀ mọ́ yín nínú àdúrà níbi tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ ti gbọ́? Ọlọ́run yóò ṣe gbọ́ àdúrà wa.
Okay, sir. Okay, sir. Màá tún máa pè yín. Ẹ ṣé, sir. A máa rí yín bá.
Ọlọ́run, mo rán ọ̀rọ̀ rẹ jáde sí inú ayé ìránṣẹ́bìnrin níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyàwó Mr. William, agbára àti okun Ọlọ́run rán sínú ayé rẹ̀. Ẹ̀yin lẹ sọ pé ẹ ó ràn wá lọ́wọ́ ní àkókò ìpọ́njú àti ìdààmú. Ọlọ́run ìrànlọ́wọ́, ó yá ran ìdílé yìí lọ́wọ́.
Ẹni kí n má fòyà pé wà pẹ̀lú mi. Ìpè ọwọ́ agbára yìí fi gbé mi ró.
Ó ní aburú kan kì yóò ṣẹlẹ̀ sí mi. Lórúkọ Jésù. Lórí ìyàwó mi, Olúwa jọ̀ọ́. Aburú kankan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Lórúkọ Jésù, aburú kankan gbọ́dọ̀.
Ìrì làwọn guys yìí ṣá. Àwọn stupid stupid. Ah! Ah! Ẹ gbà mí, ẹ rà mí. Ṣókù máa ń ṣe fídíò ni. I kill this boy. Mi fọwọ́ ara. Ta ló wà ń bẹ̀ yẹn? Ah! Nípa bàbá yìí náà.
Don Baba.
Ẹ bá mi wo fídíò yìí, bá mi wo fídíò yìí, bá mi wo fídíò yìí. Ṣojú mi tàn mí jẹ ni.
Don Baba, Bobo is alive now.
Irọ́ ni.
Every evidence e dey, Baba.
Mi pa bọ̀bọ̀ ẹ̀, ọwọ́ mi ni mi ṣe pa bọ̀, àgbà mi kẹ́ ẹ. Àbí kòsì ni. Ó sì dúró. Ẹ lọ wá bọ̀bọ̀ ìkan anywhere.
Okay, Don Baba.
Kẹ́ ẹ pa kókó fífífí.
Consider it done, Baba.
Tó o bá pa má dèbí o.
But Don Baba, consider it done, wallahi. Consider it done.
Màá fi láìfọ ẹ rọ́pò ni o. Ẹ gbà mí kẹ́ ẹ, ta ló ṣe fún bọ̀bọ̀ yìí gan? Babaláwo ẹ máa gbójú gan o. Ah! Ta ló ṣe fún bọ̀bọ̀ yìí? Wọ́n kó pa bọ̀bọ̀ yìí náà.
Doctor, báwo ni sir?
Just take it easy.
Doctor, okay, I'm sorry. How is it?
It was successful.
Oh, thank you.
Your wife is okay.
Wow.
In good condition.
Goodness. Thank you.
But we could not help the baby. We could not help the baby. So sorry about that.
Doctor, kí ni ìtumọ̀?
So sorry.
Sir, no, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ náà? I don't get.
Just take it easy. Ẹ ṣọkàn gírí. Ẹ ṣọkàn gírí ọkùnrin ni. See, just take the consolation in the fact that you still have your wife around. Yeah, please.
Doctor, odidi ọmọ náà sọ̀rọ̀ pa ẹ̀ now you can talk like this. Ṣé kò sí nǹkan tẹ̀lé ṣe sí ni? Kò sí tẹ̀lé ṣe sí ni? Doctor, don't talk this way now. We have been waiting for so long. Ọmọ 32, doctor.
It is well, Mr. Williams. It is well.
Doctor, please, I know you can still do something. Can you just go in there and ṣe nǹkan ẹ jọ̀ọ́ torí ọ̀rọ̀ ẹ jọ̀ọ́?
Just take it easy. Just take it easy.
Ah! Ah, doctor!
Take it easy. Eh? Please, I will see you.
Doctor.
I will see you around.
But mommy, you didn't tell me you would do this now. We didn't agree. You should have told me you are coming with a visitor.
Gbogbo tó ń sọ ẹ̀ sọ̀rọ̀ pé kò yé mi, kò ń wọ̀n fi ibì kan gbọ́. Mo kàn ń gbọ́ màámi ni mo gbọ́ nǹkan kan.
Ah, just sọ báyìí now.
Kí ni?
Ẹ sọ pé ìgbà tẹ́ fẹ́ wá, ẹ máa má lè jù dání. Tẹ́ pé ti sọ fún mi lórí fóònù, ṣé bàbá sọ̀rọ̀ ẹ sọ pé máa má lè jù lọ́wọ́.
Ṣé ìwọ sọ fún mi òótọ́ tó wà nídìí Clara? Ẹ́ o tún wá mú ọmọ lọ́dọ̀ mi láì jẹ́ kí ìyá ọmọ mọ̀. Ìyẹn ń kọ́? Àbí bó ti ṣe tó òótọ́ ni? Àbíyàwó tuntun ni? Àbíyàwó rẹ̀? Sóòní tọ̀.
Kí lẹ̀ ń sọ yìí now? I said I'm pregnant and I don't know what to do about it.
And that's why I'm here suggesting what to do.
Which is?
We keep the pregnancy, we keep the baby.
As what? And why, if I may ask? Because I don't get. You know what this will cost me.
I understand. Yeah, ó yé mi dáadáa. Please now. See, we are adults. And you know I will take good care of you. I will do everything I have to do for you and my baby. Please, just do me a favor. Don't abort. Abortion is against the law, you know. Please.
I will take good care of you, I promise that.
So what are you insinuating?
I am saying no cause for alarm. I need the baby.
Ah, but Frank, this is not looking good.
But we are looking good, are we not?
Ah,
Okay, imagine you are here, coming to tell me about pregnancy now and I am denying it. But I'm here, I'm accepting my responsibility. I'm not denying anything. Please now. I will do everything to take care of your welfare and that of my baby, please.
mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà torí bí mo ṣe wà yìí sí jẹ́jẹ́ lọmọ Èkó mi lọ, mi ò tiẹ̀ fẹ́ wàhálà. And you have a wife at home. What do we do about your wife? Eh? Ah.
Question la lórí ìsìn o, Stella. Jẹ́ ká ṣe ló kù o.
Opo what?
N kò jẹ́ ká ṣe ló kù o.
I don't understand.
Oh, èèyàn mo get inside yìí. I'm saying let's make it a secret.
Ẹ tó bá lọ mọ̀ ńkọ́.
Ṣé o fẹ́ sọ fún ni? O fẹ́ lọ bá a kó sọ pé mo ti lóyún fọ́kọ ẹ o. Leave that, please. I will undo it.
But Frank, ṣó pé nǹkan tá a fẹ́ ṣe yìí máa work ṣá?
Okay, kí ló fẹ́ kí n ṣe? That's the only thing tí mo rò is best for us. Okay, show me suggestions.
No.
Look, mo ti weigh gbogbo options wo. And that's the only thing mo bá lè ṣe. That's what is best for you. That's best for our son and for my union. Wo o need láti padà sí normal life ẹ. Èmi náà need láti protect union mi. And I have to do everything to preserve the life of our boy. At least before we make him public. Wo, tó bá ní proper idea bí tí mo mú ẹ lọ ni, you will tell me thank you. Mo ti fẹ́ mú ẹ débẹ̀ náà and you see it's good.
I hope so. With this place.
Ah, jẹ́ kí n mú ẹ débẹ̀ náà. You see it.
Okay. Oh.
Mami! Mami!
Wálé, ibo ló ẹgbẹ́ kó bá ń bomi tútù fún inú àmọ̀ kẹ́ ẹ mú mi kọ́kàn yín balẹ̀.
Kí lẹ fẹ́, màmí? Ah, rárá, ẹ fọ̀rọ̀ omi lẹ̀, ọ̀rọ̀ gidi kan mo wá bá yín sọ, màmí.
Ọ̀rọ̀ gidi. Ẹ sáà mọ́ bínú pé wọ́n wá bí ìgbéyàwó yín.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ dùn mí o. Ọ̀nà ló jìn. Ọ̀nà ló jìn.
Ẹ ṣé, màmí.
Inú mi dùn. Ṣé ìyàwó mi rèé? Ó káre, ó káre.
Ẹ ṣé, màmí, ẹ wo ọ̀rọ̀ gidi kan mo wá bá yín sọ náà.
Ó dà, ó dà. Ọ̀rọ̀ gidi wà ní.
Màmí, ṣé mọ̀ pé nígbà tí mo kéré, ẹ̀yin lẹ tọ́jú mi dàgbà. Ẹ̀yin lọ́lọ́run lò gẹ́gẹ́ bí ìyá àti bàbá fún mi. Nígbà tí ẹbí àtará kọ̀ mí sílẹ̀, ẹ̀yin náà lẹ gbà mí, tẹ́ tọ́jú mi títí mo fi dàgbà, tí mo fi tójú bọ́. Nǹkan mọ́ bí mo ṣe fẹ́ sọ náà ni, mo ń wò pé bóyá mo fẹ́ kí ọmọ wa ní irú ẹ̀kọ́ tí mo ní lọ́dọ̀ yín, pé bóyá ẹ lè bá mi gbà sọ́dọ̀, kẹ́ bá wa gbà sọ́dọ̀, kẹ́ tiẹ̀ fi kẹ́ lè kọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ èmi náà. Ìyẹn mo ní èmi mo fẹ́ sọ. Kẹ́ tiẹ̀ bá
Ṣé nǹkan tó wá mú ní líle líle nu? Pé kọ́ wá bí, kọ́ wá máa gbé. Ṣé tó wá mú nílé tó mú kàkàrìrì nu? O sì mọ̀ pé ntọ́lọ̀ ń fi rán mi nu. Iṣẹ́ tọ́lọ̀ ń gbélé mi lọ́wọ́ nu. Tí mo bá ṣe, ìjìyà ni. Ìjìyà ni tí mo bá ṣe. Inú mi dùn.
Ebi nǹkan tẹ́ ẹ ṣe títí títí tí ẹ fi dàgbà náà ní báyìí.
Bẹ́ẹ̀ ni,
Àbí ṣe àwọn ọmọ tẹ́ ẹ kọ́ ní ẹ̀kọ́ Bíbélì náà ló ṣẹ̀ bọ́ta?
ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn wọn ṣeré lọ, wọ́n tún dé nírọ̀lẹ́. Inú mi dùn, inú mi á máa dùn. Tẹ́gungun bá sì wà, ká máa ṣe lọ. Ọjọ́ alẹ́ ń bọ̀ tó lè má ṣe é ṣe mọ́. Ṣùgbọ́n nígbà tó rí ọ̀fẹ́ sì ń bẹ, á máa ṣe lọ ni. Kò sì ní rẹ̀ mí,
Àmì
Àmín, àmín, àmín.
kò ní rẹ̀ mí, kò ní sú mi. Inú mi dùn.
ẹ fi ṣe náà.
Èmi gan ti ń sọ pé ṣé n ò ní bọ́ sọ̀rọ̀ pé tí ẹ̀ mọ́ ọmọ ẹ̀ wá díẹ̀ díẹ̀ o. Nígbà tí ẹ bá tán bá táwọn ọmọ iléèwé ọ̀bá lọ iléèwé mọ́, Tí wọ́n jókòó lé wọn.
Holiday.
Ẹ síbẹ̀ tí pé holiday kọ́ máa wá jókòó tì mí ní. Kọ́ máa bá mi sí ẹnì tí ẹ mọ́.
Ẹ wò màámi, wíwá tó fẹ́ wá yìí á ju ti holiday lọ. A kàn ní ká kọ́kọ́ wá sọ fún yín ká tó lọ mú wa ni. Ṣùgbọ́n tá a bá mú dé, màámi, ó lè dúró lọ́dọ̀ yín fúngbà díẹ̀ torí àwa fẹ́ travel.
Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀.
Ẹ ṣé màámi.
Àyà mi, inú mi dùn tí mo mọ̀ ọ́ o.
Ẹ wò màámi, mo lè mú mi, mo lè jẹun báyìí. Mo lè mú mi, mo lè jẹun báyìí.
Ìyàwó mi, ọmọ mi ọjọ́ ojú rẹ tiẹ̀ tútù.
Ìyá yóò jẹ.
Ojú ara rẹ bá mi lára mu.
Yóò jẹun.
Ọ̀kàrẹ̀ ìyàwó mi.
Ẹ ṣé màámi.
Yẹ lọ pa àwọn ọmọ wọn dáná nísìnyí ẹ jẹun.
Ẹ ṣé màámi.
Kódà iyán lẹ jẹ. A jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tó mú wá fún mi tó pè níyàwó ẹ̀, Frank, bó o lò ṣe rìn, bó o lò ṣe ṣe.
Ẹ ṣé màámi. Zion, ó yá, ó yá, ó yá. Zion.
Ó dáa, pẹ̀lẹ́, àrìnyè lẹ́rìn o, àrìnyè lẹ́rìn.
Ẹ ṣé màámi.
Ìgbà wá ni aya rẹ̀ ó dé?
Ibi tó lọ jìnnà díẹ̀ ni. Tó bá ti dé, màá ní kó pè yín.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Màá ní kó pè yín. Jálọ. Ó dà màámi.
Káre. Ọmọ dáadáa, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ó dàgbà, orí á gòkè, wàá dẹni ńlá, wàá dẹni pàtàkì. Ó wà fún iṣẹ́ àmì àti fún iṣẹ́ ìyanu. Ọwọ́ Ọlọ́run ó máa wà pẹ̀lú rẹ nínú ọgbọ́n, nínú òye. Ó máa dẹni ńlá, ó máa dẹni pàtàkì lágbára Ọlọ́run. Ààbò Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Ẹ ṣé màámi.
Máa pè mí o.
Àbá pè yín, àbá pè.
Tọ̀, ó dàbọ̀ o. Èyí ò níyàwó ilé, àbí? Ṣé bí mo ṣe kọ́ ẹ nìyẹn? Frank, pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tí mo kọ́ ọ, ẹ́ a jẹ́ pé tinú ẹ ló ń ṣe. Ní tí ń bẹ nínú rẹ ló ń ṣe tí mo kọ́, èmi kọ́ mo kọ́ ní gbogbo ìwà tó ń wù yìí o, èmi ò kọ́ o. Téèyàn bá ti ń ṣe àìṣedéédé nínú ìgbéyàwó, májèlé ni nínú ọkàn. Ọlọ́run sì kórìíra rẹ̀ pẹ̀lú. Frank, bóyá ló mọ̀ wípé ó máa ń ba májẹ̀mú ìgbéyàwó jẹ́. Àti ó máa ń jẹ́ kí èèyàn fipá ṣe májẹ̀mú nínú ìgbéyàwó tí kìí ṣe ìfẹ́ Ọlọ́run. Ó máa ń run májẹ̀mú ni. Ó máa ń ba ìfẹ́ Ọlọ́run jẹ́ nínú ayé ènìyàn. Kìí sì jẹ́ kí ọ̀nà èèyàn kó tọ́ téèyàn bá ti ń ṣe ségesège nínú ìgbéyàwó. Ọlọ́run sì lòdì sí pẹ̀lú. Kódà ó lòdì sí ìfẹ́ Ọlọ́run àti ìṣedédé níwájú Ọlọ́run pẹ̀lú. Kí n sì tún wá sọ fún ọ, a máa ṣí ilẹ̀kùn sílẹ̀ fún òkùnkùn, ìtìjú àti ẹ̀sín ló máa ń mú wá báyàn. Àìṣedédé nínú ìgbéyàwó ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni níwájú Olúwa, ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run alààyè.
Màámi, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mi mọ̀ mọ̀. Iṣẹ́ èṣù ni, Ọlọ́run, iṣẹ́ èṣù ni. Ṣé rí, àkókò kan wà tèmi àti Stella ń wá ọmọ lójú méjèèjì. Ìgbà t'Ọlọ́run dẹ̀ kọ́ wípé ara Clara lọmọ tí máa kọ́kọ́ wá. Òun ló jẹ́ kí ẹ má bínú.
Ṣé òun ló wá ní kó máa parọ́? Ṣé òun ló ní kó máa parọ́, kó máa ṣèké?
Ẹ dáríjì mi, ẹ má bínú. Màámi, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ọ̀rọ̀ yìí kàn rí bákan lára tèmi ni. Tẹ́ pé ìgbà tẹ́ ń bọ̀ tẹ́ ti pè mí lórí fóònù pé ẹ fẹ́ má lè jù lọ́wọ́ ni. Ṣé bí n bá ti ṣàlàyé fún yín, ẹ ní máa sọ gbogbo ọ̀rọ̀ yìí lójú tiẹ̀.
Bó o ní ìbá ti wá sọ? Bó o ní ìbá ti sọ? Má sọ bẹ́ẹ̀ mọ́. Bó bá jẹ́ pé ìwọ rìn bó ti yẹ kó rìn ni, ṣé ọ̀rọ̀ àwa rí bó ṣe rí yìí? Téèyàn bá ti ń tọwọ́ bọ̀ nǹkan tí òye ó tọwọ́ bọ̀, ó di dandan yóò máa wá tí yóò máa fi bò mọ́lẹ̀ ni. Irọ́ ni ìwọ wá fi ń bò mọ́lẹ̀. Ẹ́ òun ló wá di iṣu atayanyan yìí tí ó tó di tọ́rọ́ fọ́nkálẹ̀ ní ìsìn, tí o rí pé ẹ̀ṣẹ̀ ò ṣeé dọwọ́ bò.
Ẹ̀ṣẹ̀ ni gbogbo tó wà nílẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Ẹ wo ohun tó wá dà sọmọ ọlọ́mọ lágbádá, wo ohun tó ọmọ ọlọ́mọ bẹ̀rẹ̀ sí fojú rí nísìn tó dà sínú ìdààmú.
Mummy, kò sí ìdààmú kankan bẹ́ẹ̀. But ṣé Zion ti dé ni àbí time wo ló máa ń dé láti school? Ẹ má bínú. Ẹ má bínú pé I just came in unannounced. Mi ò plan ẹ̀ bẹ́ẹ̀. Mo kàn ní kí n lọ wo Zion níbi tá a fi sí ni. You know, since when he has been there, mi ò lọ. Mo kàn ní kí n lọ wo ni. On getting there, it was another story entirely.
But ó níbi tí mi àti ẹjọ́ sọ sí. Kì í ṣe pé bóyá mo sá lọ fún ẹ. So why are you looking for me?
Ẹ má bínú.
Okay, o ló fẹ́ rí mi. What for?
Okay, ìgbà tí mo dé, I was asking you about Zion, but ẹ dá mi lóhùn. And àtìgbà yẹn náà mi ò rí kó dé àbí kó wọlé. I didn't see him, I saw nobody. So torí ẹ̀ mo ṣe ní kí n béèrè, ṣé body house lẹ fi sí ni àbí kí ló ń ṣẹlẹ̀?
Okay, Clara, I'll be explicit with you.
Okay.
You know my job. Hmm? And you know if I say I want to do something, I'll face it and get it done. So I'm on top of this. No cause for alarm, no problem at all. Okay? Recently, just some few days ago, ní report wà pé Zion went missing. Yeah, but we're on it, and he will soon be back home. We want to get him back home. And we have launched a lot of things. He will be back home.
Wait, mi ò get. Zion ni mò ń béèrè. You're talking about your job on top of it and kò. I don't understand. Who is missing? Zion lèmi béèrè.
Zion went missing.
Eh?
It is not a problem. Mo ṣe sọ fún pé with my job, I'm on it. He will be found soon. Ó lè jẹ́ ìrọ̀lẹ́ ìgbìmọ̀ máa padà dé. We're on it. Just relax. There's no problem.
Zion missing?
Maybe I used the wrong word. Zion went out. We've not found him. Maybe with his friends or something. But we will look out for wherever he is and he will be back home very soon. Just relax, no problem.
But
I'm assuring you no problem. He will be back home. He will be back.
Frank.
He will be back home. Don't worry.
Clara, o nílò láti farabalẹ̀. O nílò sùúrù níbi tá a dé yìí o. O ní láti ṣe sùúrù gan bí a dé yìí o. Lágbọ́n tá a tẹsẹ̀ bọ̀ yìí.
Màmá, gbogbo ẹ̀ tẹ̀ tí wá ó ti wá dojú rú báyìí. Because ọ̀tọ̀ ni nǹkan tá a bá wá bí, ọ̀tọ̀ ni nǹkan tá a débi tá a tún bá báyìí.
Ìdí tó fi ṣe pàtàkì tó fi gbọ́dọ̀ ní sùúrù gan ni. Tó fi gbọ́dọ̀ ní sùúrù. Ká rọra tẹ̀ jẹ́jẹ́.
Màmá, báwo lè ṣe máa sọ pé kí n ṣe sùúrù? Ẹ ọmọ tí mo finú bí là ń sọ yìí. Láti bí ọdún 9 báyìí, 9 years tí mo ti fojú kan mọ́. Mo tún wá débi pé tínú mi ti ń dùn pé màá rí. Ọmọ wa di abẹ́rẹ́ tí everybody ń wá káàkiri, wọn ò mọ ibi tọ́mọ mi wà.
Sórí n tó wà nílẹ̀, Clara, ó ń láti jẹ́ pé ó nídìí pàtàkì tí nǹkan tó ń ṣẹlẹ̀ fi ń ṣẹlẹ̀ o. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ò yé èmi náà o. Kò gbàbì kan yé mi, n ò lè tán. Kò gbàbì kan yé mi, ṣùgbọ́n ó yé Ọlọ́run. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ ṣe sùúrù. Ká mú sùúrù ká tẹ̀ jẹ́jẹ́. Nítorí pé Ọlọ́run ń bẹ ní ìhà tiwa o. Ó sì ń bẹ ní ìhà ọmọ mi Sáyọ̀n. Kò lè sọnù àpótí ẹ̀rí ni. Ó dá mi lójú.
Màmá, àwọn ibo wa lọmọ mi wà, ibo gan la mọ̀ tọ́mọ tèmi wà. Ọmọ tí mo bí là ń sọ yìí yẹn, ọdún 9, ibo lọmọ tèmi gangan wà, ọdún 9 rèé. Ẹkùn kò easy now. Ọlọ́mọ ọmọ mi miss.
Kò míìsì, Kò míìsì àbí kí ló ti ń pè é? Kò sọnù. Míìsì kí ni? Kò míìsì. Ọmọ yìí kò sọnù.
Well done, Oga. Well done. You are doing a very good work. I can see you are very busy. But I don't want to tell you that your food is ready. And this word that I tell you, it is scientifically concocted to certify humanitarian benefits.
Thompson, mi ò ṣetán oúnjẹ báyìí. Like, I'm not ready to eat anything now, okay?
See, Oga, I know that it's because you are angry. And they say a angry man is a hungry man. It's because there is no food. But this food that I want to give you, if you sup it, you'll be happy. One time, if you are not happy, blame it on me.
Thompson, bí mo ṣe máa sọ ìbú burúkú nìyẹn. You should be, ó yẹ kó mọ̀ gbà téèyàn bá serious. I said I'm not ready to eat anything now.
Oga, please. You just be like, if you not eat this thing, you don't want to waste my effort. Everything will just go in vain. Because I have go to YouTube. I have looked for tutorial. I have not watched it. I have cooked it. I have watched it. I have cooked it. Please eat the food. Please, I got to beg you, eat the food. The aroma, if you hear the perfume, it's good. Please. Please. Please, I beg you, please. I got to beg you, please. Please, why you go? Why you go? Please. Oga, feel free. Feel free to confide in me.
Thompson, mi ò fẹ́ kó wà dramatic.
Eh? What's you call like that? Don? Ah, what you say? What you say too big out of the mouth. Don? Ah, I don't know. Wait, which door you talk about? Which door?
The same Don now, àwọn tó kidnap ẹ lọ́jọ́ yẹn, àwọn people yẹn.
Ah, Oga, don't let people around know that you know Don. That place is too dangerous. It's deadly. Don. I don't know anything about him. I don't anything like this. I do not know, and I don't want to know.
Thompson, don't be too dramatic.
Ah, I no dramatic. Oh, I no dramatic. I tell you, real life experience. That man is deadly.
Ibo tó ń sọ iná ni ò ní túmọ̀ ìjà rẹ̀ kọ̀ bẹ̀ sí ń sọ gbogbo ẹ̀kọ́ ẹ̀pì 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 ẹ̀. Ah.
Actually, see, I know some things about him, but what do you want to know?
There are some things I want to know so I can get to the root of this case.
Like what?
Kí ló kàn ẹ́ ń bẹ̀? Orí ló dàbí orí àgbọn yẹn ń sìn.
If it's that one you want to talk, you know that between my you there's similarities. See now, it's my head that is the method for your head. If my head look like agbon, similarity like you also. You understand what I try to say? But what I try to say, no, don't go to that area.
Okay, n tó ń sọ ń sìn ni pé Thompson ni pé orí tèmi náà dàbí orí àgbọn.
No, don't go to that area. What I try to say is that, what do you want to know about it? Don't mention those things.
Thompson, ó ní orí mi dàbí orí àgbọn.
Actually, it's not intentional. I did not plan to say like that.
Okay.
It's you that interpret me like that.
All right. Mo fẹ́ mọ̀ these Don people, the way to their cabal, weakness yẹ, àwọn iṣẹ́ wọn ló ń ṣe, àwọn mélòó ló ń bá ṣiṣẹ́. Then àwọn info wo ló mọ̀ like to observe? You know, while working with me, àwọn intelligent info ló lè grab during your stay in their place.
Actually, I now get you. You see the way to their house. I don't know. They block my eyes. They block my eyes south. That I am in Sozin. I am not south. I do not know anything about how to get to that place. But there are some little things that I know. You know that as a journalist, the person that is staying under you is supposed to be sensible. As I did it, I have perceived a lot of things about him. If you don't mind, if you can sit down and relax, I cool your temper, I can tell you everything I know.
Thompson, I'm relaxed. I'm relaxed. My temper is cool. Just go into this thing straight.
Thank you for cooling your temper. A lot of things that I know about him. First thing that, you see that door. Kaba,
Brankata. Kaza Santairikata. Oh, Brankata. Oh, Brankata.
Ah, Almighty Gaza. Ah, mi ò fọ́ fún yín o, mi ò fọ́ fún yín o. Ẹ jẹ́jú ayé mẹ́. Ẹ jẹ́jú mi, ẹ fọ́ mi jẹ, ẹ fọ́ hand mi gan. Massively, massively. God damn it.
Lọ́nà, ṣebí apá ẹ̀ ló sì wà lára ẹ̀ yẹn. Apá ẹ̀ ló sì dúró yẹn náà.
Ọ̀rọ̀ apá kọ́ ni mi bá yín sọ mẹ́. Ọ̀rọ̀ apá kọ́ ni mi bá yín sọ mẹ́. Ọ̀bẹ yẹn ṣì wà láyé, ó sì mí gidi, ó sì gàlá, ó sì fò kiri, ó ṣe léńgéléńgéléńgé kiri, ẹ̀dá bastard. Ó sì rìn kiri mẹ́, pàtẹ́gùn mẹ́.
Ṣé pé ó sì wà láì, ó sì wà lórí ilẹ̀?
Nothing do am.
Ah.
Ó sì fresh gidi tó enjoy life ẹ̀ mo ní. Ah, èmi dídán ọba alùkàn. Ah, mi yìnbọn fún yẹn kò wọlé. Ó kàn era kankan orí bọ̀bọ̀ yẹn mẹ́. Ó tún wá ń ṣe fídíò kìíní ẹ̀ ló ń bí mi lójú. Ṣe fídíò fò kiri. Ah, ta ló ṣe fún ẹ? Ah, babaláwo ẹ máa gbowó gan. Ah,
Wọ́n má wọrí. Ó sì máa fi kúlúkúlú orí ẹ̀ mú ọtí ni. Bẹ́ẹ̀ ni, wàá fi mú tí ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀, èmi ní burúkú ló sọ bẹ́ẹ̀.
really,
Gúdúgúdú abẹ́yìn gángan gbọ̀ngàn, èmi ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, inú bí mi gan o.
really.
Inú bí mi gan.
Na so nǹkan tí n fẹ́ gbọ́ nìyẹn. Ẹ kínú yẹn gan bí kínú yẹn rún yín gidi yẹ kó burst out. Na which I wan hear be that.
Ẹ lọ́nà, irú ọtí wo ló máa mú yẹn gan-an?
Ah, ah, that's why you sabi now. Ah,
Oh, champagne.
I be champagne papi.
Champagne ló máa mú náà.
I be champagne papi.
Ọ máa wọ̀rí. Ó máa fi orí ẹ̀ mu champagne ní last.
Really.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, ẹ lọ́nà. Ṣó níyàwó ṣá?
Wèrè ara ò níyàwó man, tó fẹ́ jí ni. Single to stupor ní bàbá yẹn man.
Ah.
Single to stupor. Lẹ́gẹ́lẹ́gẹ́ ọwọ́ ara ẹ̀ ló fẹ́ fi àwọ̀ ṣe.
Kò sí wàhálà. Ìyẹn gan ló dáa. Ìyẹn gan ni the best. Ìyẹn gan ló dáa jù.
Lọ́nà o.
Ò fẹ́ gbọ́. Ò fẹ́ gbọ́.
Ṣé ẹ fún mi lófo ní Gaza?
Etí ẹ̀ súnmọ́ bí mẹ́. Etí ẹ̀ súnmọ́ bí.
Inú ń bí mi gan o, inú ń bí mi.
Honey, welcome back. Ẹ káàbọ̀. Látọjọ́ yìí. Látọjọ́ yìí. Ah, babe, show my way you scared me actually. Honestly. And I've been waiting for this time that you're going to wake up and I'm a new conversation by. Pẹ̀lẹ́. But I ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run that you're back. So how are you feeling now?
I'm okay. I'm getting better. Only that I'm light.
About being light. Actually, ṣorí nítorí surgery yẹn, o lè feel better. Doctor sọ pé màá wà okay. He assured us actually. But then, ó tún sọ nǹkan mi o.
What is that?
Our baby didn't make it. Oh God. Kí ló tó ń rẹ́rìn?
Welcome me. Nǹkan kan ṣe ọmọ mi o. My baby is here.
No, me understand. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ọlọ́run ló sọ fún mi. It's God. My God can't kill my baby.
Yes, it's right here. My baby's here. You can even come and feel it. He's doing fine.
Ṣé ń ṣe pé nǹkan tí ń ṣe ìyàwó mi báyìí? Wo, mo understand that. Bí wọ́n bá ti understand me. There is something else the doctor here, so even though I don't know how to communicate this, but mo feel pé hospital is the best place to talk about this.
What is it?
Because of the gravity of what happened to you while they were doing this surgery, they discovered that we womb ruptured there. So the best way to save your life was to remove your womb. I tell you.
No.
Oh God.
No. That is not my portion. Doctor ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Yes. My God is bigger than doctor. See, darling. Bá mi bí wọ́n léèrè báwọn náà máa discharge wa.
Ah. Ṣé ìṣègùn àwọn dókítà ti ṣiṣẹ́ ṣe báyìí? Kí ló ń ṣe àwọn mi?
I'm fine. I'll be okay.
Ah, so doctor, ẹ wo gbogbo nǹkan tó jú mi rí nìyẹn o. My wife has been acting so strange. I don't even know why.
Yeah, ẹ lọ fọkàn balẹ̀, kò sí problem. She's just trying to get over the emotion. She will come around. Ẹ má worry, ẹ má come around, ẹ má come around.
Doctor, ẹ ní kí n lọ fọkàn balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀ now. There is no cause, I mean, for alarm. But I will give you some prescription to get some drugs while going now. Ẹ kàn get àwọn oògùn yẹn ní pharmacy. Ẹ lò fún wọn, ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ.
Okay.
She will be alright.
Kò sí problem, it's fine, sir. It's fine.
Ẹ ṣé.
Ah, yeah.
Thank you.
Doctor, ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
No.
Mi ò kọ́ yín iṣẹ́ yín, mo kàn fẹ́ béèrè nǹkan ni. Ìgbà wo gan exactly lẹ máa discharge?
You should discharge her in 2 days. 2 days, yeah.
2 days.
Yeah.
Ẹ ṣé gan ni, sir. Thank you, sir.
All will be well. Ẹ lọ fọkàn balẹ̀, ṣé gbọ́?
Ẹ kú iṣẹ́. Ẹ ṣé, sir.
Kò sí problem.
Okay, sir.
All right.
Thank you, sir. Ẹ no, I will help myself.
Kẹ́ ní nice day.
Ẹ̀yin ẹ padà.
No problem.
Thank you, sir.
All right. All right, sir.
Mo rí wípé wọ́n fẹ́ràn ẹ níbí gan ni o. Wọn ò tiẹ̀ fẹ́ kí èèrà rìn lára ẹ rárá.
Mi ò mọ̀ pé ìwọ náà ṣàkíyèsí o. Gbogbo nǹkan tí Zion bá fẹ́ báyìí ni wọ́n máa ṣe fún un. Bó tiẹ̀ jẹ́ wípé ó máa pa wọ́n lára, wọ́n ṣáà máa ṣe fún un náà ni. Jọ̀ọ́ sọ fún wa, báwo lo ṣe ń ṣe ná?
Ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́ mi, nílé ayé yìí, kò sí ẹni tí á kọ̀ ẹ́ sílẹ̀ tí ẹ bá ti ní nǹkan tí wọ́n nílò lọ́wọ́. Wọ́n á máa gbé ẹ gẹ̀gẹ̀ ni. Bó ṣe jẹ́ nìyẹn.
Ah, ah, kò yé mi tààrà o.
Ẹ jẹ́ ká jọ wo ọ̀rọ̀ yìí wò. Tí ajá bá rí oúnjẹ jẹ tàbí gbà lọ́wọ́ ènìyàn kan ní àdúgbò kan, ajá yẹn á máa lọ síbẹ̀ ní ṣáá ni. Tẹ bá le gan, ó tún sì máa padà lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìbànújẹ́ ńlá gbáà ni tí ènìyàn kan tí ò bá ní ìwúlò kan tàbí méjì fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni tí ènìyàn bá ní ẹ̀bùn tàbí àwọn èso ẹ̀mí tí kò wọ́pọ̀, àwọn ìran ènìyàn á máa wá irú ẹni bẹ́ẹ̀ ní ṣáá ni. Wọn ò ní fẹ́ pàdánù rẹ̀ nítorí àwọn aṣaralóore tí wọ́n fẹ́ rí gbà. Wò ó, ọ̀rọ̀ ń gbé inú ẹ̀ Zion. Àwọn àbàmì ọ̀rọ̀ níbo lo ti ń kọ́ ọ? Nínú ọ̀rọ̀ Olúwa tí ń ṣe Bíbélì mímọ́ ni mo ti kọ́, àti wípé ìyá àgbà mi, Màmá Ẹ̀rí, ló fi ẹsẹ̀ mi lé ọ̀nà òtítọ́ yìí, àti wípé Jésù ni orísun ohun gbogbo, ìmísí àti gbogbo ẹ̀bùn rere tí gbogbo ẹ̀dá alààyè ní láyé yìí.
Irú èyí wù mí. Tó bá jẹ́ wípé àwọn òbí wa náà ṣe báyìí, ṣe bí ìbá dáa, àbí?
Ó kú wù èmi náà.
Wò ó, èmi ò ní lọ o, àfi tí mo bá yó bámbám.
Àtèmi náà o.
Ìyá ó ti yá, ẹ jẹ́ ká jẹ oúnjẹ yìí. Ẹ jẹ́ ká kọrin. Fi mí ṣe lé o, wá gbénú mi, farahàn mi o, farahàn mi o, fi mí ṣe lé o.
Fi mí ṣe lé o,
Wá gbénú mi,
wá gbénú mi,
farahàn mi o,
farahàn mi o.
Farahàn mi o, fi mí ṣe lé o.
Fi mí ṣe lé o,
Wá gbénú mi,
wá gbénú mi, farahàn mi o, farahàn mi o.
Kalu.
Baba.
Ọmọ Ìgbò.
Father.
Happen.
All coast is clear, sir. Dada ni, sir.
That's right. Àwọn yẹn kọ́?
I'm feel fine.
Lọ release wọn.
Sir?
Lose them, let them go back to their families.
Sir.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Gbogbo àbò down. That's all.
Consider it done, sir.
Hallelujah.
Ọ̀kárí ọmọ.
Wo, èmi gan miss ẹ gan ni o. Mo miss ẹ gan ni, ọkọ mi, mo miss ẹ o.
Èwo lẹ̀ tún gbédè? Ẹ miss ẹ̀. Sọ ọgbọ́n tí ìyá rẹ̀ wí. Ó miss rẹ̀, èmi mọ̀ lọ́kọ yín. Ṣé òun wá lọ́kọ yín?
Ọkọ mi nìyẹn o, ìlérí Olúwa lọkọ mi o.
Tọ́ ọ dáa.
Ọkọ tèmi nù.
Ẹ mo ti gbọ́. Ìwọ náà sì gbà bẹ́ẹ̀. Clement, ó gbà bẹ́ẹ̀.
Àbí o.
Ó dáa, kò sí ìyọnu.
Bàbá wòlíì, ẹ̀yin náà ṣé ìtẹ́ wa ń sọ ń sìn nípa ẹ̀ tí ń jowú ìyá wòlíì?
Owó ẹ̀wẹ̀. Bàbá gbọ́dọ̀ mọ bọ́mọ jowú, èmi ò jowú o, èmi ò bọ́ jowú o, mo ti gbà kámú o.
Bàbá wòlíì. Wo, ìlérí Olúwa ò pé kí ni? Ṣáṣe kí a kò múyàwó wálé fún mi o. Ọmọ gidi dẹ̀ ni mò ń retí, ọmọ alálùbáríkà. Mo rò pé ó gbọ́ tí mò ń sọ.
Ìyàwó bíi ti báwo? Èmi ò máa tí ì ráyè ọ̀rọ̀ obìnrin dé nsìn.
Ẹ àní ìyá rẹ ní pé kó o mú ìyàwó kó o mú wálé wá fi hàn wá wípé ìyàwó tó fẹ́ ní àwọn kan bọ gbàdúrà sí ni lọ́ba tán.
Màmí, iṣẹ́ tí mò ń ṣe yìí náà ni. Iṣẹ́ yìí léwu gan. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo, all and short látọjọ́ yìí is very very dangerous. Mi ì dẹ̀ fẹ́ fi ẹ̀mí ọmọ ọlọ́mọ wéwu. Ẹ trust me. As long as tí gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi bá ti wà cleared tán, one time báyìí, màá gbéyàwó wá fún yín ni. Kí ló ń fobìnrin ṣe? Wọ́n ó pọ̀. Ẹni ká ṣe pa kí nípa ìjìpá ìta ìta wàrà ń jẹ ogi wà kéré kéré ìyá kì í dí pa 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 abọ́sọ́dọ̀ àwẹ̀rú àdébáwẹ̀rù wálé fún yín. Bọ̀ ẹ jẹ́ ká clear tí ó wà náà kẹ́mìtì yẹn kó lè wà kó lè sẹ́bọ̀.
Iṣẹ́ yìí ṣá. Ẹ́ wo, èmi ò tiẹ̀ ní mi nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀ yìí rárá rárá ni. Kí ló dé? Wàhálà tógun ti pọ̀ jù níbẹ̀. Ṣe ni iṣẹ́ rẹ ló máa ń gbé mi lọ́kàn sókè ṣá nígbà gbogbo.
Ẹ̀yin wo, èmi ò lòdì síṣẹ́ rẹ, ń kọ́ṣẹ́ kankan, n ò lòdì síṣẹ́ rẹ o.
Ah.
Ẹ̀yin ntẹ́mi kan kọ̀ ni pé kéèyàn kan jókòó kó má ṣe nǹkan kan. Ẹ̀yin gbogbo ohun tí èèyàn ò bá sì ṣe kó dira, nítorí wípé ojúbọ̀rọ̀ kò ṣeé lo ilé ayé, kéèyàn ó sì dira pẹ̀lú agbára ẹ̀mí Mímọ́ Ọlọ́run. Ẹ̀yin Clement, ó nílò agbára Ọlọ́run, ó nílò agbára ẹ̀mí mímọ́ láti dì ọ́ lámúrè, láti dì ọ́ lámúrè agbára lẹ́nu iṣẹ́ rẹ lọ́ba tán.
Ẹ dẹ̀ tún rí yẹn sọ o. Ẹ ìlérí Olúwa sọ gbọ́n tí dádì ẹ̀ ń sọ. Ẹ àmọ́ fi tèmi náà ṣe o.
Màámi.
Mo dẹ̀ ń wòye ọmọ Sọ́fíà yẹn o.
Ọmọ yẹn ó rẹwà gan ni. Ó níwà, ó dára lójú, ó tó dára níwà. Yàtọ̀ sí yìí, ó tún ti léere wá. Mo fẹ́ kó gbé yẹ̀ wò.
Mo ti mọ̀ pé màá tún sọ̀rọ̀. Ẹ wo, èmi ò ṣe ìgbéyàwó olóṣèlú. Ah, èmi ò ṣe ìgbéyàwó olóṣèlú. Ṣé tiẹ̀ gbọ́? Ẹ mo níṣẹ́ kan tí mo fẹ́ attend sí tó sáré wá. Ẹ a máa sọ àwọn ọ̀rọ̀ yìí later. Ẹ jẹ́ kí n kàn lọ face business tó wà níwájú mi nísìn for now. Ṣé ti gbọ́? Ẹ ṣé, thank you. Yeah.
Hello Clement, Ìlérí Olúwa. Ah, ó ti cut.
Ṣó ti kọ́ọ̀tì ni? Èèyàn ẹ̀rọ ọmọ yìí ṣá.
Ó ti cut.
Ọlọ́run ṣàánú wa ni.
Ọlọ́run bá ní pamọ́.
Bàbá wòlíì, èwo ni wọ́n tó ń pè ní ìyàwó olóṣèlú? Àní kí ni ìtumọ̀ ìyàwó olóṣèlú tí tọmọ yín ń wí lẹ́ẹ̀kan?
Ìyàwó olóṣèlú. Ìyàwó olóṣèlú. Ilẹ̀ ń bi mí léèrè. Ẹ lọ bọ́kọ yín léèrè. Àsìwò ńlọkọ.
Bàbá wòlíì, ẹ dẹ̀ sọ pé ìjòwú lẹ sọ lẹ́ẹ̀kan yẹn o.
Àbó nǹkan lọkọ ni. Èmi owú jíjẹ.
Pẹ̀lẹ́.
Thank you. Wow. It's good to be home.
Ṣáà rọra. Ṣùgbọ́n ó bá dẹ̀ jẹ́ ká wọlé náà, kí ló dé tó jókòó síbí?
I'm good here. Oh, my dear. Mo máa ní láti bá mi wá owó. Láti máa fi set up yàrá ọmọ wa. Mo fẹ́ máa ra baby things kó tó di pé ọmọ yẹn dé.
Eniola, when are you going to come out of this fantasy? Alálòkàn ńlá. Doctor already told us. Wọ́n ní kò sílé ọmọ mọ́. I mean, why not just believe that? Ṣòro, tí o bá ní concern fara ẹ̀, ṣé wàá ní concern fẹ́mi ṣá?
Ọkọ mi, kò sí nǹkan kan. I am very much okay. See, I'm in right frame of mind.
Then what is wrong with you? Kí ló ń ṣe now?
I should ask you that, Sonny. Why do you so much believe in what doctor said?
Okay, fine. What do you expect me to believe?
God, God, my dear. Wo, ní oṣù 9 sísìn, wọ́n máa gbé ọmọ wa jó. Nǹkan kan ṣe mí, nǹkan kan ṣọmọ inú mi. Fẹ́ wọlé lọ rest.
Yes, I'm coming. I'm going on. Who is something? Who is there?
Hello?
Okay. Now living thing.
Hello?
Good afternoon, sir. Good afternoon. Good afternoon, sir.
Mo ń béèrè Clement, the content creator.
Actually, this is the house. Yeah, but you know around, I am apprentice.
Okay. But how I miss him? I don't know how. Well, I'm a businessman. Yes, business mo ń ṣe, èmi ni mo ní Amazing Grace Foundation. You know, do you understand? And yeah, I just came across his content. I mean, his video. Mo just like it, content mo rí, and I decided to come here and appreciate him. I compensate him for the good things he's doing.
You want to appreciate him?
Yes.
Please follow me. Come and sit down. You deserve to be welcome. You are a very good person. Actually, I tell you that Oga is not around. Come and sit down.
Mm.
Sit down. Have a seat.
Yeah. Mm.
Oga is not around. I tell you that I am an apprentice.
Mm. Mm.
Oga is not around. But I really appreciate the fact that you are seeing what you are do and you are appreciating it.
Mm.
It means a lot to us. Thank you very much.
Oh, that's good. That's good. Ah, you're such a fine, gentle boy. You know, more like it, you know, more like it. And let's see, jẹ́ kí n bẹ̀ wá nǹkan, jẹ́ kí n bẹ̀ wá nǹkan.
Ah, no, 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 no worry.
No, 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 no.
No worry. No.
Mo ò lè wá síbí kí n kàn máa bẹ̀ wá nǹkan. You know, it's not fine. You know.
Ah! Ah! No.
Yes, gba ilé, you know, kí n kàn wá síbí kí n dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, you know.
It's not that. Ah! Yeah! Thank you very much. Ah, Daddy, thank you very much.
Mm. Mm.
Ah, this is dollar.
Mm.
This dollar pọ̀. This dollar.
Yeah, you know what?
Eléyìí tí mo fún ẹ yìí is for you alone. This is for you alone.
Three for me.
Bẹ́ẹ̀ni.
Three for me, everything.
Yes.
Ah, sir, I appreciate you.
Ìwọ nìkan ló lówó yẹn o.
Oh, Jesus.
For you alone. Yeah. Tí ọ̀gá ẹ máa mú wá later tí n bá padà wá, because I'm still coming back to see him. Yes.
Ah.
I'm still coming back.
Ah, sir, it's the very first day that I see you. I know that there's a connection between us. I don't want to talk it. I don't want to talk it. Sir, I love you. I don't know how to express my love to you.
Yeah.
I love you. I appreciate you. You are a man of Tiba Khalifa. I know you are a great man. The organization will not spoil.
Amen, amen, amen.
For me.
So, má gbàgbé láti sọ fún ọ̀gá ẹ̀, pé mo wá. Let me take my leave now.
You want to be going?
Jẹ́ kí n máa move by. Just make sure pé o sọ fún ọ̀gá ẹ̀ ṣá.
Everything I will tell you. Everything. Everything.
Fine boy. Mo ń padà bọ̀.
No problem. You are always welcome. If you knock once, I will be there. Once, I will be there.
Ó dàbọ̀. Take care.
Sir.
Ṣé gan ni, ṣé gan.
Yeah, no problem.
Save me well to your ọ̀gá.
No problem. Ah! Yeah! Ah, I have succeed, everybody. What you have finished? Ah! 1, 3, 4, 5. Only me? Only me? Ah! Oga, I will go and say it. I will not be working in millions. I will not be working in millions. Who is Oga? Who is what is this place? This place is Kataro. I will now bring gold.
Kábíyèsí, ọba tí ò bá ní ayaba, ó dàbí ilé tí ò nílẹ̀kùn ni.
Ẹ̀yin olóyè, tí n bá ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yóò yé mi, irọ́ pátá mo pa. Irọ́ tó jìnnà sóòótọ́ gan-an pàápàá. Àmọ́ gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ ìyàwó, ìyẹn ọ̀rọ̀ olórí láàfin, kò ń sọ̀rọ̀ kékeré. Mi ò dẹ̀ ní fẹ́ kí a fojú kékeré wò ó. Ó gba ọgbọ́n Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
I understand you. Kò sẹ́ni tó máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún nípa ìyàwó ẹ̀ náà tó máa dédé believe. It's not easy. But bẹ́ẹ̀ kí n kò yẹ o. Sórí gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa bí mo ṣe lọlẹ̀, màá bring gbogbo wọn down. I will deal with all of them. I will step on them. I will kill them. I will ensure that they regret everything they have done to me.
Jàyé a ní onísùúrù, kí ló ṣẹlẹ̀ gan?
Olórí, ẹ máa wo èṣù yìí, ẹ máa wo èṣù yìí tó lọ gbẹ́jọ́ ẹ̀mí. Ìwọ o fẹ́ sọ pé o mọ ọmọ tó gbé lásàbí. Ọmọ yẹn wà lọ́sítù ṣe, ó wà lẹ́sẹ̀ káyé.
Lọ́mọ ẹ.
Yes.
Mi ò mọ̀ pé ọmọ ẹni Joel. Èmi kàn ń ṣe fàájì tèmi ni mo kàn.
Frank, listen. Mi ò bẹ̀ kó fẹ́ mi o. I am not begging you to marry me. But I have the right to see my son. Àbí ṣé mo try tó ni? Get me my son!
But you know I'm taking steps. I'm doing all I can.
Frank! Now listen and listen to me very good. Mo fún ẹ ní just 7 days. Yes, you heard me right. Ọjọ́ 7 péré ni mo fún ẹ to provide my child. Ọkùnrin mọ condition tọmọ mi wà. If not, àfilẹ̀ ayé sú ẹ.